Ẹ káàbọ̀, ẹ kú dédé wòyí. Mo kí yín káàbọ̀ sí channel PAO. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé dáadáa lẹ wà? Wàyí o, lónìí a ò lóhun púpọ̀ láti ṣe. Òní wọ́n máa kọ́ wa ní àwọn gbólóhùn kéékèèké, àwọn gbólóhùn tó rọrùn ní èdè Yorùbá. I welcome you all to PAO's channel. I hope you're all doing good. Today, we'll be talking about a very simple topic, which is simple sentences in Yoruba language. That's what I called àwọn gbólóhùn tó rọrùn ní èdè Yorùbá. Simple sentences in Yoruba language. Let's move straight to the sentences. Today, I picked just five simple sentences out of all the simple sentences we have in Yoruba language. We'll be moving gradually to the rest of the sentences, but today I am here with just five sentences. Lónìí, a ó gbé gbólóhùn márùn-ún. You know I told you five is márùn-ún. A ó gbé gbólóhùn márùn-ún yẹ̀wò lónìí. So now you say after me and then I tell you the meaning of what you said. The first sentence here with me is mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀. Yes, it means I want to wee. I want to wee. I, mo, want to, fẹ́, tọ̀, wee. You get it now? The second sentence I have here with me is mo fẹ́ ra nǹkan. Mo fẹ́ ra nǹkan. Yes, I want to buy something. I want to buy something. That's the meaning of mo, I, fẹ́, want to, ra, buy. Nǹkan, something. Something. You can add whatever you want to buy. It might be a cloth, a shoe. Then you just say mo fẹ́ ra aṣọ tàbí mo fẹ́ ra bàtà. Ṣọ́rọ̀ mi yé wa? I said, do you get it? Yes. You can also replace your nǹkan with whatever you want to buy. Now the next sentence is mo ń lọ sí ilé ìwé. Mo ń lọ sí ilé ìwé. Yes, mo ń lọ sí ilé ìwé. That's I'm going to school. Mo ń, I am. Ń lọ, going, to is sí. Ilé ìwé is school. So school in Yoruba is ilé ìwé. So I'm going to school. Mo ń lọ sí ilé ìwé. The next sentence is ebi ń pa mí. Ebi ń pa mí. Ebi ń pa mí. Yes, it means I am hungry. Ebi means hunger. I am hungry. Yes, I am hungry. Ebi ń pa mí. The next sentence is mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Yes, I want to eat. I've told you I is mo, fẹ́, want to, eat, jẹun. Yes, that is how simple the sentences are and very short. I hope you learned from it. Thank you for your time. Thank you for joining me in today's class. Thank you for repeating after me. Do not forget to subscribe, like, and comment. Do not forget to tap the notification icon to notify you whenever the next video is up online. Ẹ ṣé púpọ̀ púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ire o.